Gbogbo wa la máa mọ arákùnrin tí ó bẹ̀wù sílẹ̀ tí mo gbé fọ́tò ẹ̀ yìí.
Orí ìwà ìgbọ̀n mi, 70 ti pọ̀ jù. 70, 80, 90 is too much for me. Make I die almost under 60 plus. Mo ti gbádùn kù tí bá wọ 60 plus, máa ṣọ pé ní bọ́lá wo ṣe o pé ah, bọ́lá kò bá pa mí kan pé wèrè yẹ kókó so.
Arákùnrin yìí, nínú àwọn celebrity lórí TikTok náà ló wà, pàápàá jùlọ nínú àwọn freedom fighter tí wọ́n ń béèrè fún pàápàá jùlọ ikú tó pa Mohbad, nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún Mohbad, tí wọ́n ń béèrè lọ́wọ́ gbogbo ayé pé àní ikú tó pa Mohbad sẹ́, àwọn fẹ́ mọ ikú yẹn. Òun ni bọ̀bọ̀ tí ẹ̀ ń wò tí mo gbé picture ẹ̀ yìí. Ṣàdédé la gbọ́ pé bóyá bí ìjẹta àbí ìjẹrin kọ́ nìyẹn, ṣàdédé la gbọ́ pé arákùnrin yẹn ṣaláìsí. Àwọn èèyàn post fídíò ẹ̀ lóríṣiríṣi. Kódà àwọn èèyàn kan post ibi tó yá sí pé kíní ẹ̀ ti tó ti ṣẹlẹ̀ gangan kó tó di pé ẹ̀mí bọ́ lára ẹni yìí. Lẹ́yìn yẹn, àwọn kan post fídíò níbi tí arákùnrin yẹn ti ń sọ wípé tóun bá kú o, kí anybody kó má sunkún òun o, wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti sunkún òun báyìí, wípé ẹni yẹn máa kú tẹ̀lé òun ni. Èmi náà ní fídíò yẹn lọ́wọ́. Nígbà tí mo rí fídíò yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Èhé, ilé ayé kan tún lélẹ́yìí, kí èèyàn ọmọ kọrin ṣé bí ẹni tó ti mọ̀ wípé òun fẹ́ kú, ó wá ń kọrin wípé nígbà tí òun bá kú o, ẹnìkankan ò gbọ́dọ̀ sunkún o, ẹnìkankan bá sunkún lórí òun, òun tó máa tẹ̀lé òun ni. Tí àbárántí Da Grin, ó dáa pé orin báyẹn náà ni Da Grin kọ pé tóun bá ti kú, kí anybody ó má sunkún. Ẹ wá wo arákùnrin náà nígbà tóun náà wá kí orin mọ́lẹ̀, tó sọ àsọtẹ́lẹ̀ nínú àwọn live video tó ṣe wípé tí òun bá kú, kí anybody kó má dàrú òun o, kí anybody kó má sunkún òun o, ẹnikẹ́ni tó bá sunkún òun, onírú ẹni bẹ́ẹ̀ máa kú tẹ̀lé òun ni. Ṣé rí gbogbo nǹkan, gbogbo ọ̀rọ̀ tèmi tèmi máa ń gbé wá sórí afẹ́fẹ́, mo máa ń fẹ́ jẹ́ ká rí wá sí gbogbo tó bá ti ń ṣẹlẹ̀. Mo máa ń fẹ́ kẹ́ má jẹ́ ká kàn máa wò ó pé ó kàn ṣẹlẹ̀ pé just like that, pé ẹ normal normal thing. Ẹ jẹ́ ká máa mú wá sí, ká máa ṣe wá sí fún ẹ̀mí ara wa látara nǹkan tá a bá rí i pé ó ṣẹlẹ̀. Kì í ṣe pé ká kàn wo nǹkan yẹn. Ṣe rí kulla yawmin huwa fi sha'n, ojoojúmọ́ lọ́lọ́run ṣiṣẹ́. Tọ́lọ́run bá wá ń ṣiṣẹ́, ara àwọn èèyàn tọ́lọ́run bá dá náà ni ó ti máa ṣiṣẹ́. Gbogbo àwọn iṣẹ́ tọ́lọ́run bá ń tara wa ṣe yẹn, àfi káwa kan ó máa wò ó, ká máa mú wá sí níbẹ̀, ká máa wò ó, ká máa fi jẹ́ ìsúnmọ́ Ọlọ́run dáadáa látara iṣẹ́ tí Ọlọ́run bá ṣe. Àlùkùránì ní wa fi anfusikum afala tubsirun. Gbogbo nǹkan tí n bá ṣe fún yín, Ọlọ́run ní mo fẹ́ kẹ́ ẹ máa mú wá sí níbẹ̀. Ẹ jẹ́ ká jọ mú wá sí lára arákùnrin yìí, àtèmi àtẹ̀yìn tẹ́ láǹfààní àti máa wò mí lórí ìkànnì lálẹ́ yìí. Ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ arákùnrin yìí, ẹ jẹ́ ká jọ fi ṣe wá sí. Níbi ọ̀rọ̀ màmá tí mo ní wọ́n ní ìdìrànlọ́wọ́ yìí, níbẹ̀ ni mo ti wọbẹ̀ lọ wípé màmá yìí dààmú, màmá yìí ń sunkún pé òjò ń pa wọn, òòrùn ń pa wọn, àwọn ò ríbi sùn, wàhálà pọ̀, kò sóúnjẹ, kò sígbá, kò sáwò. Àwa ń bi àwọn èèyàn pé ẹ ràn wá lọ́wọ́, ẹ kún wa lọ́wọ́ fún màmá yìí, ẹ bá wa ṣàánú màmá yìí, àbíkú ló dà yá yìí láàmú. Kódà gbogbo àwọn ọmọ wọn, ilé tó ń gbélé ní tí bẹ́ẹ̀ tí òjò ń pa wọ́n mọ́bẹ̀ yẹn, ìkan nínú àwọn ọmọ wọn tó níláárí dáadáa lọ́lọ́ ní kó kọ́ bẹ̀ yẹn, ó wá kọ, Ọlọ́run ò jẹ́ kó láṣeyọrí lórí ẹ̀, tó náà fi fòṣọ́lẹ̀ tó fi kú. Àwa ń pariwo pé ẹ bá wa ràn ìyá yìí lọ́wọ́, ẹ bá wa kún ìyá yìí lọ́wọ́, ẹ múnú owó tẹ ní, ẹ fi bá wa ṣàánú ìyá yìí. Ọ̀pọ̀ lápè díẹ̀ lárí láti bí ọ̀sẹ̀ tó kọjá tá a ti ń sunkún wá sórí social media yìí pé ẹ bá wa ràn màmá yìí lọ́wọ́, ẹ bá wa kún màmá yìí lọ́wọ́. Gbogbo tó ní kálukú wa bá ní agbára, ó ní 1,000, ní 2,000. Kódà ní lọ́sẹ̀ tó kọjá, mo rẹ́ nìkan tó send ₦1,000, mo dẹ̀ ṣàdúrà fún dáadáa, nítorí pé ẹni tó lè send ₦1,000 tó bá ní jù bẹ́ẹ̀ lọ yóò ṣe. Ẹ̀yin kan ní owó tẹ́ ẹ̀ láǹfààní àti kówó yẹn jáde láti fi ṣàánú. Ẹ̀yin kan ní dúkìá tẹ́ ẹ̀ láǹfààní àti fi dúkìá yín ṣàánú. Nǹkan tí mo fẹ́ jẹ́ kí á yọ̀ lò nínú ọ̀rọ̀ tí mo ń bá bọ̀ lórí ọ̀rọ̀ arákùnrin tó ṣaláìsí ni wípé bàbá mi tó ń wò mí, màmá mi tó ń wò mí, brọ́dà mi tó ń wò mí, gbogbo ẹ̀yin tọ́lọ́ ń dàlé lọ́wọ́, gbogbo ẹ̀yin tọ́lọ́ ní kẹ́ ṣoríire, gbogbo ẹ̀yin tọ́lọ́ ní kẹ́ máa rí oúnjẹ mẹ́ta jẹ lójúmọ́, who you help? That's my question fún gbogbo àwọn èèyàn. Who you help? Ta ló ràn lọ́wọ́? Ta ló ṣàánú? Ta ló tara ẹ̀ gòkè? Ta ló tara ẹ̀ dunnú? Ta ló tara ẹ̀ rẹ́rìn? Ta ló tara ẹ̀ ṣoríire? Ta ló tara ẹ̀ níláárí? Ta tiẹ̀ ló pa lẹ́rìn ayọ̀ ọjọ́ òbí ẹ̀ tó ṣe? Ta ló fi pa lẹ́rìn? Ta ló fi pa lẹ́kún? Ẹ wá arákùnrin tó bẹ́ wulẹ̀ yìí, àfi bí ẹni pa arákùnrin ti rí pé òun fẹ́ kú. Ó wá ní o, tóun bá kú o, ẹ má sunkún, kí anybody má sunkún. Kódà ẹni tó bá sunkún nítorí pé òun bá kú, ó ní ẹni bẹ́ẹ̀ ó máa tẹ̀lé òun ni. Arákùnrin tún ṣe fídíò kan, ó tún ní ẹ òun ò bẹ́ lọ́hùn, kóun lo 70, kóun lo 80, kóun lo 90, kóun lo lọ́dún, òun ò bẹ́ lọ́hùn. Tọ́lọ́ bá ti lè ṣàánú òun, tóun bá ti lọ bá bí 60, in fact, tí bàbá gbọ́dọ̀ bá tètè pa òun gan, ó lóun lè pokùnso kóun para òun. Ẹ jẹ́ ká jọ mú wá síbẹ̀. Ṣé ilé ayé yìí, ilé ayé yìí, adúniya kalikura, ilé ayé yìí dà gẹ́gẹ́ bí bọ́ọ̀lù, ó dà gẹ́gẹ́ bí bọ́ọ̀lù ni, tó yá sí pé Ọlọ́run wá kó wa sínú ẹ̀, tí ilé ayé yẹn wá ń yí báyìí, tó wá ń yí báyìí. Ẹ wo field stadium tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù, ẹ wo field, àwọn field ìlú òyìnbó, táwọn stadium ńláńlá yẹn, àwọn yóò wá jókòó lọ báyìí, wọ́n jókòó.
Àwọn tí wọ́n ń wò wọ́n wà láàrin méjì, gbogbo ayé wà pé tí wọ́n máa wò wọ́n. Bá mi, màá mi, brọ́dà mi, àǹtí mi, ṣẹ́yìn náà mọ̀ pé ayé péjọ, wọ́n ń wò ẹ̀yìn náà? Báwo yẹn ṣe ń wo àwọn footballer tí wọ́n ń play, tí wọ́n péjọ, tó ń round yẹn, bí ilé ayé ṣe rí nìyẹn. Àwọn kan náà wá jókòó, wọ́n ń wo ẹ̀yin náà pẹ̀lú bọ́lọ̀ ṣe fà yín sókè. Wọ́n ń wò yín pẹ̀lú bọ́lọ̀ ṣe ní kẹ́ níláárí. Wọ́n ń wò yín pẹ̀lú bọ́lọ̀ ṣe ní kẹ́ jẹ́yàn. Wọ́n ń wò yín pẹ̀lú bọ́lọ̀ ṣe ní kẹ́ máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Ẹ wá jẹ́ kí n bí yín léèrè, bọ̀dá mi, àǹtí mi, sister mi, brọ́dà mi, ta ló ràn lọ́wọ́? Ta lẹni tó tara ẹ gòkè? Ta lẹni tó tara ẹ ṣoríire? Bí kú ṣe máa ń pààyàn náà nìyẹn o. Ẹni tá à ń wò yìí lójú àwòrán yìí, sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ẹni tó mọ̀ ọ̀rọ̀ sọ ni lórí social media, pàápàá jùlọ ní TikTok. Wọ́n pè yàn ní TikTok problem, TikTok trouble. Ẹ mọ̀ pé ó ní tí ó ní tó bá débẹ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́ni yìí, ẹni tó ń sọ̀rọ̀ ni. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ikú pa lẹ́nu mọ́. Mo wá sọ fún wọn náà tó láǹfààní àti máa wò mí lénìí, ikú máa pa wọn náà lẹ́nu mọ́jọ́ kan. Gbogbo iye tó léwu kí arákùnrin yìí tó ní l'account, kì í ṣe olówó náà, àmọ́ bó tilẹ̀ kó jẹ́ náà, àṣírí yóò ṣàbò, yóò ṣàlówó l'account. Gbogbo owó tó níyẹn, ó ti di tẹlòmíì. Ìyẹn tọ́lọ́ ń bá ní káwọn èèyàn rí ATM ẹ̀ kan rí lò, àbí kí wọ́n rí password ẹ̀ lò, àbí kìíní kan ló tún máa di tẹlòmíì gan. Àìmọye olówó ló yá sí pé àwọn báǹkì náà padà gbẹ́sẹ̀ lówó yín, nígbà tó yá sí pé gbogbo owó àrísìkí tí ẹ kó jọ, ẹ kó jọ, ẹ fi next of kin síbẹ̀. Tẹ́ ẹ bá fi next of kin, ẹ súnmọ́ àwọn ọmọ yín bèlè pé wọ́n jẹ́ next of kin ní. Ọ̀pọ̀lọpọ̀ owó làwọn báǹkì ti gbẹ́sẹ̀ lé nígbà táwọn rẹ̀ ní béèrè fún mọ́, nígbà tó yẹ sí pé ẹni tó l'account ti kú, mìtìmìtì owó dẹ̀ wà ń bẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, kúlù nafsu za'iqatul maut. Gbogbo wa la dá agbádá kú, gbogbo wa la máa kú jọ́ kan o, gbogbo wa la máa kú láyé jọ́ kan. Wàláwó ń ṣe ń ta alifa summa alifa yìí nìbàdà. Àfáà ní kò lu 1,000 ọdún láyé, summa alifa yìí nìbàdà, kódà kó tó wá lu 1,000 ọdún 2 sí, kó tó wá dẹgbẹ̀rún ọdún 3. Àfáà ní wàlẹ̀ abúdà min yaumi. Àfáà ní kò sí iyèméjì mbẹ́ o, wà wọnú sàárè tẹ̀sí ìlànà kọ́bẹ̀rẹ̀, wà wọnú sàárè yẹn lọ́jọ́ kan. Wọ́n máa kí àwọn family tiẹ̀ náà lọ́jọ́ kan pé ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rẹ́ yẹn. Wọ́n máa kíyàwó ẹ lọ́jọ́ kan pé ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rẹ́ yẹn. Wọ́n máa kí ọkọ ẹ ní ọjọ́ kan wípé mummy, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rẹ́ yẹn. Ìwọ ọmọ, ìwọ tó ń wò mí, wọ́n máa kí wọn náà kú pẹ̀lẹ́ ńjọ́ kan lórí àwọn òbí ẹ. Wọ́n máa kí wọn náà pẹ̀lẹ́. Kódà àwọn tó àwọn ayé gan ó kí wọn gan pẹ̀lẹ́ ńjọ́ tó bá kú láyé. Gbogbo wa, àṣesílẹ̀ wo la fẹ́ ṣe tá a fẹ́ bá nínú sàárè? Ẹ wo bọ̀bọ̀ yìí, mélòó lọ́jọ́ orí máàní arákùnrin tó kú yìí? Kí ni àṣesílẹ̀ níjọ́ táwọn Ọlọ́run bá ní káwọn màláíkà ó dìde, tójọ́ tó Ọlọ́run bá ní káwọn màláíkà ó jí pẹ́pẹ́pẹ́ báyìí, pé tọ́ba wa ń bí léèrè pé mọ́rọ̀ búkà, ta lọ́lọ́hún ẹ? Arákùnrin, àsìkò tó máa dá wọn lóhùn òun ló wà yìí. Tó bá ń béèrè pé irú ẹ̀sìn wo ló ṣe láyé, àsìkò tí ó máa béèrè, tí ó máa dáhùn béèrè ló wà yìí. Tó bá ń béèrè wípé ta làwọn ọ̀rẹ́, àwọn owó, àwọn olówó, àwọn olóbárìn láyé, àsìkò tó wà yìí náà ni ó máa dáhùn béèrè. Àsìkò dáhùn béèrè náà ló wà yìí. Tó bá lọ́wọ́ tọ́lọ́ àwọn mọ̀lẹ́kà bá ń bí léèrè, àwọn oní fans ẹ, àwọn oní family ẹ, àwọn olẹ́jọ́ ń kírun, àwọn olẹ́jọ́ ń jókòó pọ̀, àwọn olẹ́jọ́ ń ṣàwàdà, àsìkò ní tí ó mọ dáhùn béèrè. Táwọn mọ̀lẹ́kà bá ń bi léèrè pé àyìnà lè sáà kalifàṣẹ, ahọ́n rẹ tó ń belebele tó yá sí pé tó bá wà lórí TikTok yẹn báyìí, ah, tí màá ní bá ẹ lọ gbogbo alẹ́ sórí TikTok, ẹ lọ wo TikTok trouble. Tẹ ẹ bá dé orí péjì máa yìí, ẹ mọ̀ pé ń sọ̀rọ̀ àfikún yọ̀ ọ́. Mo fi ń ṣe ọ̀rọ̀ yẹn, mo fi ń ṣe wáàsí fún gbogbo wa ni. Bẹ́ẹ̀ bá dórí péjì, ẹ mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Tẹ́ ẹ bá dórí péjì, ẹ mọ̀ pé àwọn eléyìí tó ń sọ̀rọ̀ lẹ́ni. Àyìnà lè sànù kàlífàṣẹ, àwọn èèyàn mọ̀ bí léèrè, àwọn mọ̀lẹ́kà mọ̀ bí léèrè nù sàárè báyìí pé ahọ́n ẹ tó múra dáa tó fi mọ̀rọ̀ sọ yẹn, ahọ́n ẹ̀ dà lẹ́ni, gbé kó tó fi sọ̀rọ̀ lẹ́ni. Àyìnà wájú wù kàlí jamil, ojú rẹ tó dùn tó dùn rí, máa is very handsome man, ojú rẹ tó dùn wò dáadáa yẹn, àwọn mọ̀lẹ́kà bí léèrè, kí ló fojú ẹ ṣe? Ojú ẹ yẹn dà lẹ́ni. Bí wọ́n sì bí oníkálukú wa, gbogbo ẹni tẹ́ ń wò mí yìí náà, bí wọ́n sì bí wá léèrè nìyẹn. Òun la ṣe ń sọ fún gbogbo wa pé ẹ jẹ́ ká ṣe dáadáa nítorí ọjọ́ kú. Ikú darí yẹn, ó mọ túnú àṣírí yẹn ni. Gbogbo tí bàbá yìí bá kójọ, tó bá fọwọ́ bò, tó bá fọwọ́ bò, tí ò fẹ́ ká yé orí, níjọ́ tó ti lè gbẹ́mìí mì yẹn, ayé máa rí. Gbogbo tí wọn náà ń dáwọ́ bò nínú ayé ẹ, ayé máa rí lọ́jọ́ kan. Níjọ́ tó bá ti gbẹ́mìí mì, ayé máa rí. Àní gbogbo wa, ẹ jẹ́ gbélé ayé wa ṣe rere. Ẹ jẹ́ ká gbélé ayé wa ká fi ṣàánú. Ẹ jẹ́ ká gbélé ayé wa ká fi ràn yàn lọ́wọ́. Ẹ jẹ́ ká gbélé ayé wa ká fi dùn àwọn èèyàn nínú. Ẹ jẹ́ ká gbé ayé wa, ẹ jẹ́ ká gbélé ayé yìí ká fi nu omijé kúò lójú àwọn tí wọ́n ń sun ẹkún. Ẹ jẹ́ ká fi lé ayé wa ká fi ní àkọsílẹ̀ nínú ayé àwọn ẹlòmíì. Mọ́ ní àkọsílẹ̀ aburú nínú ayé ẹlòmíì o, nínú ayé ọba làkejì. Bọ̀bá yìí bó ṣe kú yìí sìn, gbogbo ẹni tó ṣe dáadáa fún láyé, Ẹ̀san ẹ̀ máa dúró de nínú sàárè báyìí. Gbogbo ẹni tó ṣaburú fún láyé, ẹ̀san ẹ̀ máa dúró de báyìí. Gbogbo ẹni tó fẹnu bà tiẹ̀ jẹ́ láyé, ẹ̀san ẹ̀ máa dúró de. Gbogbo ẹni tó fi ẹnu tún tiẹ̀ ṣe láyé, ẹ̀san ẹ̀ máa dúró de. Gbogbo dáadáa tó ṣe láyé, gbogbo ẹni tó tọ́lọ́ ń gbọ́wọ́ ẹ̀ ṣe dáadáa sínú ayé ẹ̀, ẹ̀san dúró de báyìí. Bẹ́ẹ̀ sọ ṣe máa dúró de èmi àti yín náà nínú sàárè nìyẹn. Àfáà kan sọ wípé olóhùn ò bẹ̀rù iná, nítorí pé tọ́lọ́ ń bá fẹ́ ju òun síná, àwọn táwọn ó jọ jóná pọ̀. Ibi tó ń bẹ̀rù jù ní sínú sàárè, níbi tí ò sẹ́ni kankan tí ó ti kí ọ pẹ̀lẹ́, níbi tí ò sẹ́ni kankan tí ó ti ní ọ ìlẹ́bẹ̀ yẹn, níbi tí ò sẹ́ni kankan níjọ́ tí nira yẹn bá dé ńbẹ̀ tí ó ṣe ọ pẹ̀lẹ́ ńbẹ̀, inú sàárè ni. Sàárè dáadáa ń wò yìí, ilé ìyún, ilé ìdààmú, ilé wàhálà, ilé ìpọ́njú, ilé àkékè, ilé ejò, ilé òtútù, ilé ooru, ilé gbígbóná. Nínú sàárè la fi ń sọ fún wa pé ẹ dákun, ẹja gbélé ayé dání níwọ̀nba. Gbogbo ẹ̀yin bàámi, ẹ̀yin màámi, ẹ jẹ́ ká gbé ilé ayé dání níwọ̀nba. Wàláì, gbogbo ntọ́ yóò nǹkan jẹ́ láyé á dálẹ̀ lọ́jọ́ kan. Gbogbo góòlù tẹ̀ ń rà yẹn, wàláì, ẹ ra góòlù mọ́ níwọ̀nba, yóò di tẹlòmíì lọ́jọ́ kan. Ẹ kọ́lé, ẹ kọ́lé mọ́ níwọ̀nba. Ilé ẹni tá a wá ṣe nílé ayé yìí, ó ṣe kókó ju ká mọ kólé jọ lọ. Ní tá a wá ṣe nílé ayé yìí, ó jẹ́ kó mú wa lẹ́mìí ju ká mọ kó mọ́tò jọ lọ. Ní tá a wá ṣe nínú ayé yìí, ó jẹ́ kó mú wa lẹ́mìí ju ká mọ sáré pé a fẹ́ lówó, a fẹ́ lówó lọ. Ní tá a wá ṣe nínú ayé yìí, ó jẹ́ kó mú wa lẹ́mìí ju ká mọ sáré pé à, mo fẹ́ débẹ̀, mo fẹ́ débẹ̀, mo fẹ́ débẹ̀, tí n bá débẹ̀ mo lè para mi. Ó jù bẹ́ẹ̀ lọ. Kí ni tá a wá ṣe láyé? Ẹranko Ọlọ́run ni wá, ẹdìyẹ Ọlọ́run ni wá. Tó bá tọ́lọ́ bá tì wá mọ́lé lálẹ́, tó bá òun ni ó ṣì wá lọ́jọ́ kejì. Bí ò bá ṣì wá lẹ̀ lọ́jọ́ kejì, kò sẹ́ni tí ó bí léèrè. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ kún fún bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run wà lọ́kàn wa. Ẹ jẹ́ kí gbogbo wa ó páyà Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìjọba, ẹ páyà Ọlọ́run látara àwa tá a wà lábẹ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba, ẹ páyà Ọlọ́run látara àwa tẹ́ ẹ ń jẹ́ ọba lé lórí. Gbogbo wọn tó jẹ́ ọ̀gá abiṣẹ́, páyà Ọlọ́run, páyà ọjọ́ tó kù wọ nìkan nínú sàárè lórí àwọn tó ń jẹ́ ọ̀gá lé lórí. Ìwọ tọ́lọ́run fi ẹ́ ṣe bá lélẹ̀, páyà Ọlọ́run lórí ìyàwó ẹ àtàwọn ọmọ tọ́lọ́run kó tiẹ̀ lábẹ́. Ìwọ tó jẹ́ ìyàwó lé tá, ìwọ náà páyà Ọlọ́run látara ọkọ àtàwọn ọmọ tó bí. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká sáré ayé mọ níwọ̀nba o. Ẹ jẹ́ ká sáré ayé mọ níwọ̀nba. Àwọn tó ń sáré ayé lánàá bí ẹni máa kú, wọ́n padà da ilé ayé yẹn lẹ̀ ní, wọn ò mú nǹkan kan lọ o. Abíọ́lá da ayé lẹ̀, kò mú nǹkan kan lọ o. Awólọ́wọ̀ da ayé lẹ̀, kò mú nǹkan kan lọ o. Gbogbo àwọn ọlọ́lá ńlá ńlá tí wọ́n ti ṣèjọba rí, wọ́n da ayé lẹ̀, wọn ò mú nǹkan kan lọ o. Àǹtí mi, màámi, bọ̀dá mi, dádì mi, mọ́mì mi, ńjọ́ kan nìwọ náà da ilé ayé lẹ̀ tó ò ní mú nǹkan kan lọ. Ìhòhò la wá ń gbà tá a wálé ayé o. Gbogbo bó tilẹ̀ kò sí bó tilẹ̀ kí mọ́tò owó pọ̀ tó, wọn ò ní fi kan, wọn ò ní sì kankan mọ́ wa ń bẹ̀ o. Kò sí bó tilẹ̀ òkí lè wá pọ̀ tó, wọn ò ní sin wá sínú yàrá tá a bá kú o. Kò sí bó tilẹ̀ òǹkà gbajúmọ̀ tó, wọn ò lè kó góòlù tó rajọ yẹn, wọn ò lè kó sí Ọlọ́run jọ tó bá kú o. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká múra dọjọ́ kú wa. Ẹ má jẹ́ kọjọ́ kú wa ó bá wa lójijì. Àfààní ìjẹ́ alimama taka laksan aw sa'atan aw fuji atan aw gadan báàdà ohun aw gàdíà. Wọ́n ní ká máa fi kú wa, ẹ jẹ́ ká máa fi kú wa sítòsí o. Ẹni yìí kò mọ̀ pé òun ò kú. Gbogbo fídíò tó ń ṣe wípé ẹ tó bá ti kú, tó bá ti kú, ẹ kẹ́ni kankan máa sunkún o, ẹni tó bá sunkún máa tẹ̀lé òun ni. Àwọn màláíkà ló ń gbẹnu ẹ sọ̀rọ̀, kì í ṣe òun ló ń sọ̀rọ̀, kì í ṣe òun ló ń sọ̀rọ̀. Àwọn màláíkà ló ń gbẹnu ẹ sọ̀rọ̀ nígbà yẹn. Kò sẹ́ni tó wù kó kú. Àmọ́ dédé ìgbà tó kú yẹn, òun náà rò tẹ́lẹ̀ o. Ikú ọmọ wa báyẹn bẹ̀ tẹ́tà lójijì ni o. Bí kò ṣe wá báwọ̀ náà lójijì nìyẹn. Ẹ jọ, ìwọ̀nba ìgbà tá a bá lò nínú ayé, ẹja ṣàánú. Ìwọ̀nba ìgbà tá a bá lò nínú ayé, ẹja ṣoore o. Ìwọ̀nba ìgbà tá a bá lò nínú ayé, ẹ jẹ́ ká nu omi jí àwọn èèyàn nu o. Ìwọ̀nba ìgbà tá a bá lò nínú ayé, ẹ jẹ́ á kọ lẹ́tà má lè gbàgbé lẹ̀ ká tó kú o. Tá a bá kọ lẹ́tà má lè gbàgbé lẹ̀ ká tó kú, wàláhì, òun ni yóò jèrè tá a jẹ nínú sàárè o. Kí ni lẹ́tà má lè gbàgbé? Lẹ́tà má lè gbàgbé náà ni wípé gbìyànjú kó lápa nínú ayé èèyàn, jẹ́ kéèyàn kó benefit lára ẹ̀, jẹ́ kéèyàn kó ṣoríire lára ẹ̀. Gbogbo owó tó kójọ yẹn, pàǹtí lásán ni o, kì í ṣe owó ẹ o. Ó dijọ́ tó o bá mú nínú owó ẹ tó bá fi ṣàánú àwọn èèyàn la tó lè mọ̀ pé lówó lọ́wọ́. Ẹ já mú ní owó wa. Ìwọ tó wò pé a ò tí ní 100 million láka, ò tí ní 5 million, ò tí ní 10 million, ìwọ bá tó níbẹ̀ yẹn náà fi ṣàánú. Nínú àánú tá a ṣe lọ́sẹ̀ tó kọjá, òun ni màmá yìí tí ìyá yìí wà nínú dààmú pé ha, tójò bá ti ṣú báyìí, ìyá yìí ó mọ sunkún ni, ìyá yìí ó máa wo omi mú jẹ lójú ni pé ẹ̀jọ̀ ìtú ti ṣú, òjò ẹ̀sìn tún lélẹ́yìí, bó bá ti lè rọ̀ yóò tún máa ó máa pa ìyá yìí mọ́nu yàrá tán sùn ni. Àmọ́ látara iṣẹ́ olóore pé àwa náà gbọ́dọ̀ nípa nínú ayé, àmọ́ débẹ̀ lọ́sẹ̀ tó kọjá, a lọ sílùú Ọ̀fà.
Èló làwọn èèyàn dá fún wa lórí social media? Gbogbo owó tá a rí lórí social media yìí kò ju báyìí forty something thousand lọ. Adẹ̀ lọ́nà bí 180,000 fún ìyá yìí. Owó mi ló pọ̀ jù níbẹ̀. Èmi náà rántí ọjọ́ tí máa kú ni. Mo rántí ọjọ́ tí máa kú láyé ni. Mo ń rántí ọjọ́ tí yá sí pé máa kówó sí báàgì tí mi ní láǹfààní àti ná mọ́. Mo rántí ọjọ́ tí mo ń ronú ọjọ́ tó já sí pé yóò kèmí nìkan náà nínú sàárè, káwọn tó la yóò sì mọ sáyé lọ. Ẹ̀gbọ́n nǹkan tó ní wákà kan sọ ni, ó ní ẹ̀rù yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi. Ẹ̀rù ń yọ mí bà bí mo rántí, ẹ̀rù ń yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi. Akèmí nìkan ní sàárè, gbogbo ẹbí arèlé. Akèmí nìkan ní sàárè, gbogbo ọ̀rẹ́ arèlé o. Ẹ̀rù ń yọ mí bà bá gbogbo àwọn bọ̀bọ̀ tó kú jáde láyé yìí, gbogbo àwọn ọ̀rẹ́ bọ́n ṣe nífẹ̀ẹ́ sí tó, bọ́n ṣe fẹ́ràn ẹ̀ tó, wọ́n sìn dé ti sàárè ni, wọn ò tẹ̀lé wọbẹ̀. Justice for Mohbad, bó ṣe ń pariwo justice for Mohbad tó lórí afẹ́fẹ́ yìí ní ọjọ́ tó kú, kódà àwọn family Mohbad wọ́n lè máa wà nínú ẹni tó sìn dé ìtẹ́ ibi tí wọ́n lọ sin sí. Ẹ jẹ́ kí gbogbo aká kún fún bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ àṣàánú, ẹ jọ̀ọ́. Kókó ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ lálẹ́ nìyẹn. A gbé fọ́tò ẹ̀ jáde nítorí pé bí a fi ń àfikún yọ o, nítorí pé kí ni, gbogbo wa la dágbádá ẹ̀, gbogbo wa la máa padà wọ agbádá yẹn. Ẹnu ọ̀nà kú, gbogbo wa la máa padà gbàbẹ̀ kọjá. Ó fẹ́ o kọ̀, ìwọ náà máa mí kanlẹ̀ lọ́jọ́ kan. Ẹ jẹ́ ká ṣe dáadáa kíkú tó dé.